Rendez-vous de retour encore, ça va péter.
Ange on the beat.
Ah, numa kpɔmɔ na wɔ ye. Numa kpɔmɔ na kami. Numa kpɔmɔ na wɔ ne ye. Numa kpɔmɔ na wɔ. Bon. On a Satan sauvé nous pour sauver ma nation Guinée. Pour nous sauver, ils ont envoyé coronavirus. Pas de concert ni funérailles en Guinée-Conakry, le palais est fermé. Yako. Numa kpɔmɔ na we. Numa kpɔmɔ na kami. Numa kpɔmɔ na wasa. Numa kpɔmɔ na wo. Wla ke duke kpɔma taga numbara pɔ yaka nuwɔ yera here kpɔma hɔ na tagani na wuke na waka kpɔma hɔ na tagani na yoro na yara kpɔma hɔ na tagani nuwe ba beli patina nuwe ba tina kurazu lebo na nu zege na sa. Numa kpɔmɔ na we. Numa kpɔmɔ na kamiya. Berenter number one, toujours Nicolo tué pour tuer. Mama numa kuto mea dokwa na kuma tuna heni perepo dela duwe ba digewo dela duwe ke yamba dela duwe ke trowo mabo gwagulie na sa. Nubar de blokido deli pita nubar de blokido deli yipereto nubar de blokido dele ya nuwe ba klenye hora nuwe ba tina kurazu nuwe ba meple hora ko. Yene yagu nazu yene gapere noni nukotro ya pere kana nutoro mo mabea gwagu mena yirima mabo gwagu liana mabo gwagu kono. Ah, numa kpɔmɔ na we. Z Z Z Z Z I Z Z I Z Z Z I Z Z I Z Z I Z I Z I. Sangare Paris d'Abidjan, Yoromi G Edouard.
Yeah. Ngale no la kweta, we manga la kweta, ngenge nge ulobodo, lwa nuzege ngeye kigwe bone. Ngale bo mawala, mama bo mawala, mama basi mawala, negono kayena bo mawala. Mikale po, kaya Abidjan, kaya Angleterre, kaya Paris lenya, kaya Amerika. Berlin.
Génération nouvelle, génération malheureuse, génération pitoyable. Yeah, yo. D'autres ont fini les études, pas de travail à faire. D'autres ont fini les métiers, pas de travail. Où allons-nous la jeunesse?
Dieu nous a donné tous l'oxygène à part égale, qui nous accorde d'avoir évité de nous faire du mal. Regardons l'horizon,